Yálà yà yín tó bú ṣìláàmù tẹ̀ ń wá ká yín gbọ́dọ̀ gbìn nílẹ̀ Yorùbá náà. Wọ́n lẹ́ẹ̀ ní di president mọ́. Problem tí yín tiẹ̀ nìyẹn.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, ẹ ti ya. Kí ni mo fẹ́ sọ pé ẹ ti yà ná? Ẹ ti yàtọ̀ wọ ara yín. Ogun gbọ́. Ẹ wọ́n jẹ́ kó máa mú Yorùbá kó wá sọ wá, kó ju wa sókè báyìí, kó sọ wá mọ́lẹ̀, ká dẹ̀ kó ajá lọ́wọ́ everybody nílẹ̀ Yorùbá of today. Ẹgbẹ́ Yorùbá Nation nìkan lẹgbẹ́ tí ò pé méjì, tó dúró tán, tó dúró lẹ́yọ̀kan. Àwa la máa win. Ẹ ń ṣe lásán ni, ẹ ń tanra yín ni. You will all come back and dance to our tone. Ẹ ti gbọ́n táwọn Fúlàní sọ, wọ́n lẹ̀ ní jẹ́ president mọ́. Mo fẹ́ wo 30 sí daddy mi tó máa lò ní 2027. Wọ́n ní kódà vice ló kéré jù, wọ́n lẹ̀ ní jẹ́. Hand dey shake, leg dey shake, ó ti cast o. Daddy mi, tẹ bá try yẹ again, táwọn ọmọ Haúsá bá mú yín sọ́wọ́, ọlọ́mọ ẹ̀kẹ́yà gbé original. Ẹ̀ àgbàlẹ̀ Yorùbá, lẹ́yìn Yorùbá Nation, kò tí sí àpapọ̀ Yorùbá tó dúró lódìdí. Àwa nìkan la mọ̀ pé bàbá Bánjí Akíntóyè ní bàbá bàbá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ní bàbá. Lẹ́yìn yẹn, òfúùtù fẹ́ tẹ̀ lẹ́gbẹ́ tó kù. Ẹ̀ ń try ni, ẹ̀ ń padà bọ̀ ńlé. Kó má wàá pẹ́jù fún yín ni o, because wọ́n ní anarchy looms. Ẹ wo, ẹ já wọnú agbami ètò. Yorùbáwùyí lórúkọ mi. Tó bá ti subscribe, tẹ subscribe button ẹ, tẹ notification bell ẹ sóyè, wàá rẹ́rìn débi wípé ṣáà gbé ẹni sí ẹ̀ sí tòsí àbómi tútù. Wọn láwọn bàbá wa, wọ́n ní bọ́n fẹ́ bọ́n kọ̀, wọ́n ní bí wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n ní wọn ò ní gbóòórùn president sí mọ́mọ́. Wọ́n tó bá ń gbóòórùn anything, wọ́n lọ́bẹ̀ yarí sí onírẹsì ló ń ta sánsán. Kódà wọ́n ní wọn ò ní jẹ vice senators, wọ́n ní kò ṣúọ̀ fún Yorùbá mọ́ ní Nàìjíríà. Ẹ má jẹ́ kẹ́nì kankan gbọ́ o, ṣùgbọ́n ẹ bá mi share fídíò yìí. Anarchy looms. Wọ́n ní Yorùbá are like chameleons. Wọ́n ní Yorùbá parọ́ kú. Wọ́n ní àgbákòrọ́. Wọ́n lẹ́nu Yorùbá ló wà. Wọ́n ní tí Yorùbá bá sọ pé ẹ káàárọ̀, wọ́n ní kẹ́ gbé torchlight dání, kẹ́ lọ́ọ́ wò tá. Wọ́n lọ́jọ́ pé ilẹ̀ ti ṣú. Ọlọ́run ọba o, èdè tà wá. Àwọn ọmọ Gàmbàrí, àwọn ọmọ kàwọ́ nǹkan ní wọ́n wá mú ilẹ̀ Yorùbá, wọ́n á fi ilẹ̀ Yorùbá takáìtì. Ẹ̀dẹ̀ mú Yorùbá, ẹ̀dẹ̀ tẹ wá sórí àtẹ báyìí. Oníkálukú wá ń sọ̀rọ̀ sí wa bó ṣe wù ú. Bàbá yìí, tí mo sọ pé ẹ̀ ní wà òkè ńkọ́, tí mo sọ pé yóò ní balẹ̀ ńkọ́, torí èyí nílẹ̀ ẹ̀rọ ẹ̀rọ la ẹ wo ẹja lọ.
He said if a Yoruba man not his head, he mean no. They are hypocrite in nature. He said never ever trust a Yoruba man. Our northern brothers may make a great mistake. Me personally, I did not vote for Tinubu because I already know the nature of Yoruba. They are hypocrites. They behave like chameleons. And once they hijack power, their true color.
Wọ́n ti ní Yorùbá ò ní di president mọ́ ní Nàìjíríà. Wọ́n ní Tinubu ní last president tó bá wá láti ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ̀ ní gbòòrùn anything tó ń jẹ́ president mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n ní vice president ló kéré jù. Wọ́n ní kò ní ta sánsán sí yín nímú. Wọ́n ní wọn ò ní fi rùn yín nímú bọ̀. Wọ́n ló gún bọ̀, wọ́n ló gún bọ̀, wọ́n láwọn abá yín fà á. Wọ́n ní anarchy looms.
Bala Muhammed ló sọ yẹn. Bóyá ẹ ti gbọ́ tẹ́lẹ̀ náà, wọ́n ti wá bọ́ tàǹsìn. Wọ́n ní president tó bá ń ta ní méjì sílẹ̀ kan, wọ́n ní kò ní kan Yorùbá mọ́. Wo tó bá possible gan, senator tàbí rep ẹ ní débẹ̀ mọ́, ẹ wá ṣe ẹrú kú. Ṣe bá ní ká dá dúró, káwọn ọmọ Yorùbá dúró, àwọn wèrè kan ń bọ̀ ta, wọn lọ bú ṣìláàmù, ọbú ṣìláàmù, ọbú ṣìláàmù, ọbú ṣìláàmù ni wọ́n ń pariwo. Wọ́n ní anarchy looms. Gbogbo wọn wá ń bọ̀tà lọ́tún lóṣìṣìn, wọ́n lè ti wá fọ́ lójú, wọ́n ti fòun tẹ̀tẹ́ báyìí, wọ́n ti fi gígùn. Wọ́n ní Yorùbá ò ní di president. Wọ́n ní chameleon ní ọ̀gá ní. Wọ́n ní tí Yorùbá bá sọ pé ẹ káàárọ̀, wọ́n ní kẹ́ lọ wò ta ilẹ̀ ti ṣe à ń ṣi èrè ni. Why tẹ̀ ń generalize ẹ̀? Why tẹ̀ ń fèsì àwọn tó fèsì yín? Why tẹ̀ wá ń bú gbogbo wa? Ìyí olórí pàtàkì pàtàkì àsùánà tó bá jókòó kalẹ̀ yẹn, ó náà sọ níjọ́ wo, ó ní Yorùbá ò kì í ṣe ẹyọkan, ó lẹ́nu Yorùbá ò kì í ṣe kan, ó náà máa pa ọ́ pọ̀ pẹ̀lú àwọn north, pẹ̀lú àwọn Haúsá. Àwọn Haúsá náà bọ́ta, wọ́n náà máa pawọ́ pọ̀ pẹ̀lú àwọn àsùánà. Kí ló kọ ìpìtẹ́ rántí omi rántí orúkọ ẹ̀, ẹ bá ń kọ́ sí comment section. Àwọn fèsì Yorùbá àbí? Ẹ wo ẹ̀yin bàbá yìí, kí lẹ gbójúlé ná tẹ́ ẹ̀ ṣe fẹ́ ká dá dúró? Ẹ rò bóyá kò lè ṣeé ṣe àbí? Ẹ sọ fún mi, láti 1960, ẹni tó jẹ president ilẹ̀ Nàìjíríà tó jẹ́ ọmọ Ìgbò, ẹ bá mi kọ orúkọ ẹ̀ sí comment section. Tí ò bá sínú, ẹ kọ sí comment section. Ẹni tó jẹ president Nàìjíríà tó jẹ́ ọmọ Ìgbò, wọ́n ní Ìgbò ò ní di president. Ìgbò ò dẹ̀ di president náà. Wọ́n ti ní Yorùbá anarchy looms. Wọ́n lógun ń bọ̀, wọ́n ní wàhálà ń bọ̀, wọ́n ní fìtínà ń bọ̀. Àkóyí wàhálà, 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 importable voice. Ẹ dákun, ṣẹ́rí tẹ bá bẹ̀rẹ̀ wèrè, ẹ lè fi àwa ṣe collateral for life o. Tó bá dé, àmọ́ ní ká máa kó yín lọ ni. Kán gbé apẹ̀rẹ̀ àlùbọ́sà wá tàbí àbí báàgì àpò àlùbọ́sà àbí àpò ẹ̀wà, kí wọ́n kó yín sínú ẹ̀. Yorùbá wì màá ní kó kó yín sínú àpò ẹ̀wà báyìí, kó máa rò yín lọ sí North ni. Ẹ jọ lọ yanjú ẹ̀ ní North. Ẹ má sọ ilẹ̀ Yorùbá di battlefield, ẹ má sọ di war zone. Gbogbo tẹ bá fẹ́ ṣe àlẹ́, ẹ lọ sí North. Buhari ti ó raise flag Boko Haram. Wọ́n ní Nàìjíríà, wọ́n ní Yorùbá kan kò ní di president. Gbogbo ẹni máa ṣòfin yín o. Kí lẹ gbójúlé yìí bàbá yìí? Ok, security yín lẹ gbójúlé àbí? Á yà yín lẹ́nu wípé àwọn tí wọ́n ń dá Babájídé, Adéwálé, Ògúntúndé kínní kan, wọ́n láwọn máa ṣó true colour àwọn fún yín. Bóyá ìjọ yẹn báyìí ló máa mú yín báyìí, ìfín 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 tó máa ń re yín lọ́rùn. Ẹ bá mọ̀ pé true colour wọn, àwọn tó fi ṣe security yẹn, many of them are Boko. Ìjọ yẹn lẹ máa mọ̀. Wọ́n lẹ́ni jẹ́ president mọ̀. A sọ fún yín pé Nigeria belong to certain people, ṣùgbọ́n ẹ fẹ́ gbà, ẹ ń sọrí kunkun. Wọ́n ti ń pe àwọn Christian ìlú wọn Johnson, wọ́n ti jọ ń ṣe meeting. Wọ́n lọ́mọ ìyá làwọn bàtà election ń bọ̀. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Buhari náà, tóun náà sọ, tí wọ́n fi ń gbéra wọn ní gógó mọ́ra. Yet àwọn kan ẹlẹ́nu pẹ́yẹpẹ̀yẹ bẹ́ẹ̀ ń fẹsẹ̀ rọ́gbẹ́ ìdájí, wọ́n wà nílẹ̀ Yorùbá. Àwọn mùsùlùmí tó ń bá Christian jà, àwọn the same yìí náà ni wọ́n fẹ́ rí oníṣẹ̀ṣe sójú. Wọ́n máa ranjú kùn kùn bẹ́ẹ̀ tó fi kan gún lábẹ́. Nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ dógun sílẹ̀, kò sí tó jọ. Ẹ kórí ibú yín, ẹ lọ síbi anarchy tí ń looms, anarchy looms, anarchy. Ológun ń bọ̀, kò sí wàhálà, kò sí. Ẹ lè fọwọ́ ṣe collateral for life. Torí kí ni àwọn máa fọwọ́ lẹ́wọ̀n máa wò yín? Kò sí nǹkan tó jọ. Buhari raise flag Boko Haram and nobody say anything about it. Ṣé o ti wá ń clear nísìn? Ìdè clear, ìsísì clear, ṣó ti ń clear? Ṣó ti ń clear nísìn? Ẹ̀yin tèmi, ṣé kó máa lọ bẹ́ẹ̀? A ní Yorùbá nation, ẹ jẹ́ ká dá dúró, ká dúró lọ́wọ́, ká dúró. Yorùbá nation la fẹ́ o, ká dẹ̀ dúró lórí ẹ̀. Bí ẹ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn anarchy looms, ẹ ká kọ́ lọ sọ́dọ̀ Bala Muhammed tó rẹ̀ lè má ì tí rí. Àwọn kọ̀ọ̀kan lè tí rí gbàtí mo wà lọ́lùdé níjẹta, bí ìjẹta náà ló sọ.
So àwọn kọ̀ọ̀kan lè tí àwọn kan lè máa tí rí lóyìn tẹ́ ẹ̀ tí rí ẹ̀ka kọ́kọ́ play Bala Muhammed lórí ọ̀rọ̀ tax reform yìí náà ló dogun o. Tax reform yìí náà ló di àgbákò sí wọn lọ́rùn o. Bala Muhammed sọ̀rọ̀ sọ̀rọ̀. Bala Muhammed, jẹ́ káyé gbọ́ nǹkan tó fẹ́ sọ ẹ́.
Praise be to
Ẹ wá ní ká dákẹ́ ká máa wò yìí. Ó yà máa di ìpè ní Ọlọ́run.
We join our brothers the Christians in celebrating this very important day, the birthday of Jesus Christ. And we use the opportunity as a government, on behalf of the government and people of both states, to thank the people, to thank the Christians for their support over the years, especially for my dear party, the PDP, and my humble self.
Ẹ bá wa ṣalátẹ̀wọ́.
Even when I was in ANPP, the Christians helped me and voted for me. And they believe in me, despite my limitations and my gaps and inadequacies. I really appreciate your support all through up to this difficult time that we came for the second time. Whatever we are doing that we are appreciating, we are appreciating more. Because it's something that you deserve, it's something that you earn, and it's something that befits you. Because you are all my brothers and sisters. I am a special breed of person. Most of you are my blood brothers and sisters. And most of you are my tribesmen. We come from the same source. We only believe differently. My wife has said it all. You are free to practice your religion. I am free to practice my own. There is no compulsion in religion. So it should not be a dividing factor. And you have demonstrated this. You have shown support. You have shown appreciation. You have shown humility, especially the chairman of CAN and his executive members. The little that we are doing are appreciated. That will give us a lot of encouragement. I call on you to pray for Nigeria and pray for all the leaders of Nigeria, including my humble self, because Nigeria needs prayers. We are facing difficulties. There is a lot of wahala. There is a lot of hunger. And it is something that we have to pray for God to obliterate it, to remove it. We have to say it, but certainly it's not insulting anybody. We are calling on the presidency and the federal government to change their style. Whenever a policy is not popular, they should listen to people. They should not be arrogant and thinking that whatever they come, it must be. This is not an oligarchy. This is not a military rule. They must listen to the people. And that is what makes a good leader. And we pledge to be loyal to them. But anything they are doing contrary to that, they are calling for anarchy. They are calling for intransigency. And it is unacceptable. There is a lot of wahala. We must work together across the party lines, across all the tiers of government, to provide succor and solace to the Nigerian people. It is not about pride or ego. We must be able to do things that people will be assisted. Because whatever it is, the situation was not like this before. If the situation was bad before I came, tell me. And I must change. And that's why the presidency must listen to the tax reform. It is not a good policy for northern Nigeria because we are not going to get money to pay you salaries, to do roads. They must listen. Otherwise, they are calling for anarchy. And that is not good. We voted the presidency in this state and other states.
They must.
They must listen to us. They must not come up with policy that favors only one section of the country or one state in the country. It is not about religion. It is not about tribe. It is about national unity. It is about national hegemony. And this is what we are all about. Good leadership. We will continue to be loyal for the time being. If the situation persists, they will see our real color. We are going to fight for it. So thank you very much.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí tó play àwọn tó sọ pé ẹ ní Nàìjíríà, Yorùbá ò ní di president láéláé fún yín.
Àti bí tí Buhari ti gbé flag àwọn Boko Haram tó ti raise ẹ̀ sókè. Kí n tó play ẹ̀ fún yẹn, lọ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Àkọ́kọ́ tẹ bá kọ́kọ́ fẹ́ ju owó sílé ní kẹ́ lo promo code mi. Ẹ̀ẹ̀kan ló ṣiṣẹ́ fún. Lẹ́yìn yẹn, lè máa gba bonus oríṣiríṣi lẹ́yìn ìgbà yẹn, but promo code tèmi, Abiola TTS, ẹ̀ẹ̀kan lákọ̀ọ́kọ́ yẹn ló ṣiṣẹ́ fún. Ẹ bá mi lò kẹ́ fi send owó. Ẹ lówó lówó price wa. Ẹ ṣàánú ajé, ẹ patronize mi, ẹ patronize mi, ẹ dákun, ẹ dákun. Ẹ̀mí èló ló pe anarchy rooms? Ẹ̀mí èló ló pe wàhálà, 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 bìlísì, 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 fìtínà, fìtínà, fìtínà? Ẹ̀mí èló ló pe? Ẹ dákun, torí Ọlọ́run Ọba. Àwọn people yìí, gbogbo nǹkan tí every one of them sọ, ẹyọ kan ni. Lẹ́ni nísìn, àwọn Kìrìsìtẹ́nì brothers and sisters sí wọn, àwọn people yìí máa ń believe pé àwọn gbárí, wọ́n máa ń believe pé ọ̀gbá làwọn, ọ̀gbàgbà tìrí gbangba làwọn. Anywhere tó bá máa favour wọn nìkan wọ́n máa ń go to. Ẹjọ́, tó yọ Ọlọ́run, kí ni nǹkan tó wà lẹ́yìn tax reform bill yìí? Now, ẹ pé wọ́n ti fi style kó àwọn workers wọn mọ́ra. Tẹ bá listen sí nǹkan tó sọ dáadáa pẹ̀lú àwọn aráàlú, ẹ bá mi kọ sí comment section. Mi ní máa play video fún yín kí n tó máa repeat ẹ̀ fún yín. Kí ló sọ? Ṣe pé wọ́n try láti unite ni? Tó bá yẹ pé lórí Tinubu nìkan ni, kò bá sàn. Generally, lórí Yorùbá ni wọ́n ti fẹ́ unite. Kí ló sọ fáwọn òṣìṣẹ́? Wípé àwọn ò ní lè ṣe mọ́. Tó má dẹ̀ ti lè ṣe yẹn mọ́, ṣáwọn òṣìṣẹ́ máa wá ránjú kalẹ̀ káwọn òṣìṣẹ́ káwọn máa rówó jẹun? So àwọn òṣìṣẹ́ ń ṣiṣẹ́ fún wọn nílùú wọn. Tax reform, tax tó ń gbà ní South West ni wọ́n fi ń sanwó àwọn òṣìṣẹ́. Àárín yẹn ò yé mi. Tí wọ́n tó lè explain yẹn, bá mi explain ẹ̀ sí comment section. Tó bá ti pín ní sí pé owó tí wọ́n ń generate ní South West o, wọn ò ní kó lọ sí North o, then ó ti di wàhálà. Kò sí wàhálà. Tẹ́wọ́ kò sí wàhálà, kò sí wàhálà náà ni.
This is a direct message to people from Southwest.
South West.
They have been calling us Northerners all sort of appalling names, that we are parasites, that we are useless, that they are going to teach us a lesson 2027, that even if Tinubu excelled to become the next president of Nigeria, that they are going to bring somebody from South, not the North.
Ta ló sọ bẹ́ẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Maybe they have baby mentality. They don't know the North.
Baby mentality àwa.
They don't know our history. One state in northern Nigeria is equivalent to the whole of Southwest. My lecturer once told me something. My Calabar lecturer once told me something. He said, "Never ever in your life trust a Yoruba land."
Ah.
He said, if a Yoruba man shake your hand, he mean maybe or no. While in your heart, he mean yes. While in his heart, he mean no.
Ah.
He said, if a Yoruba man nod his head, he mean no. They are hypocrite in nature. He said, never ever trust a Yoruba man. Our northern brothers, they make a great mistake. Me personally, I did not vote for Tinubu because I already know the nature of Yoruba. They are hypocrites. They behave like chameleons. And once they hijack power, their true color will prevail. And we have seen what Tinubu is doing, what Tinubu is trying to do regarding the tax reforms.
Tinubu ṣe báyìí?
The governor of Bauchi, Bala Mohammed, has warned President Bola Tinubu that his reform policy is anti-northern Nigeria, that we are going to teach him a lesson.
Oh.
This is not oligarchy. You understand? If he insisted that he is arrogant, that he insisted that the tax reform must come to stay, we are going to teach him a lesson 2027. He's going to lose election.
Kí wàá ní tiwa?
His state where he come from, Osun State and Lagos State did not vote for him. 2023 election. He did not win. He did not win election in Osun and Lagos State. Did not voted for him. Me personally, I did not vote for him. And this fight did not voted for him. He only got 800, 8.4 million.
Despite four people came from the north. He did not even get a massive vote. You understand? Let me assure you people from Southwest that we are going to teach you a lesson. This is your hypocrite nature. We are going to teach you a lesson. You are going to lose election. And once a Yoruba man lost election, a Yoruba man will never ever rule this country. Even thinking of becoming a vice. Let me tell you, we are going to teach this Yoruba. This direct message to Yoruba land.
Ah, àyà máa kó ẹ o.
Once Tinubu lost election, no any Yoruba man will ever click to power again. This is a message to you because we have already identified your hypocrite nature. My father told me, he said, never, my Calabar lecturer told me, never ever trust a Yoruba man because they have hypocrite nature. They have what they say and what they mean are two different things. Never ever trust them. They are hypocrite people in nature. This is a direct message to you. I'm just warning you, Yoruba people, that calling us all sort of names, insulting us on Twitter, TikTok, and Facebook will not make you to become a president 2027. Tinubu is OTP, one-time president, period, inshallah.
Ẹ ẹ Yorùbá, àwa bọ́ọ̀lẹ̀ adi ẹ̀kọ́ ajá, adi ẹ̀kọ́ ajá tó jẹ́ wípé kò sí ẹni tí wọn ò lè sọ̀rọ̀ sí. Wọ́n wá ń generalize ẹ̀, wọ́n ń kó wa pọ̀. Ó ní wọ́n ń bú àwọn tó ń sọ yẹn ń sìn. Oríkì tiwa ni, oríkì tiwa nílẹ̀ Yorùbá. They are chameleon, they are this, they are that. We gonna teach them lesson. Àwọn wo lẹ fẹ́ teach lesson? Àwọn wo? Ẹ̀kẹ́ ẹ̀kẹ́ gbẹ́ntọ́ gbẹ́ntọ́ ẹ̀kẹ́. Àwọn wo lẹ fẹ́ teach lesson? Àwọn wo? Àwọn wo? Ẹ̀yin àti Tinubu lẹ́wọ̀n bí tẹ́jọ́ dì sí. Àwọn sọ pé Yorùbá nation la fẹ́, ẹ̀yin ní wọ́n Nàìjíríà lẹ fẹ́. Ẹ̀yin lẹ́jọ́ pàdéjọ́ kún. Bí Sunday Igboho ṣe dẹ̀yìn odi, ará ẹ̀yìn odi kò sí lẹ́yìn yín. Bí wàá yóò ṣe lè pa àlè kù gìrì wá sílé, kò sí lẹ́yìn yín. Ẹ̀yin àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ́jọ́ pawọ́pọ̀ tẹ́jọ́ ṣe, ẹjọ́ dáwọ́pọ̀ ṣe ní ẹjọ́ máa ràn. Ẹ̀yin lẹ́mọ bí tí Tinubu gbé ẹ̀pọ̀n yín sínú gas cooker sí, bóyá ó yí sí high àbó ó yí sí low, ó yí sí high, bóyá orí náà bọ̀ọ̀lì dẹ̀ ló gbé sí tó ń fi abẹ̀bẹ̀ fẹ́ atẹ́gùn sí. Ẹ̀yin lẹ́jọ́ mọ́ tẹ́jọ́ pa tẹ́jọ́ kún. Nínú orúkọ mi ọgbọ́n Yorùbá wuyì, Tinubu ń bẹ̀. Ṣé Tinubu nìkan ló wà nílẹ̀ Yorùbá ni? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́jọ́ ṣe negotiation pẹ̀lú ara yín, ẹ máa kó wọn lọ. Ẹ mú basket, apẹ̀rẹ̀ àlùbọ́sà wá, ẹ wá fi rù wọ́n, àbí kẹ́ gbé àpò wá, kẹ́ wá fi kó wọn lọ. Kò bí wa nínú. Ẹ jọ lọ yanjú ẹ̀ láàrin ara yín. Àbí ẹ̀yin tèmi, ṣé kó máa lọ bẹ́ẹ̀? Wọ́n gbọ́ ẹni ilẹ̀ jà kó ká lọ. Ọmọ àlè la fi ṣe, ọmọ àlè la fi ṣe ni mi tẹ̀ kí mi rántí o.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.